Bá ti gbọ́ p'Ológundúdú fẹ́ jáde, ìjọba sì máa bínú. Kí wọ́n tó gbọ́n tí mo fẹ́ wí, wọn á ti máa múra ogun. K'Ológundúdú tó jáde, wọ́n ti ṣètò àtìmọ́lé ibi tí wọ́n ń gbé lágbóńdó kòórè. Ìjọba, ó tọ́jọ́ 3 tẹ́mi pẹ̀lú yín ti sọ̀rọ̀ gbẹ̀yìn. Mo tún dé, Ológundúdú dé, aládìtú òwe. Mo bá yín lálejò bí ogun dé sí ni. Ìjọba Bọ́lá Tinubu, ẹ kú àmójúbọ̀ kan ṣoṣo, ọmọ líle tó du àbí. Ológundúdú ti wọ̀lú bìbà. Wọ́n lẹ́ sòfin pẹ́ nìkan kan ò gbọ́dọ̀ sọ̀rọ̀ fúnjọba. Wọ́n ní kẹgbẹ́ tó kún ó gbẹ́nikẹ́ni tó bá ti bájọba sọ̀rọ̀ lọ àtìmọ́lé. Ọkọ̀ yín wá dé, mo dé wẹ́rẹ́ bí eji alẹ́. Mo ti mú gbogbo tí mo lè nílò lọ́gbà yín lọ́wọ́ o. Ológundúdú rojú ogun. Ẹ̀yin tẹ́ ẹ láyà, ẹ tẹ̀lé mi, ẹ wí fara kirikiri pé mò ń bọ̀. Bó di páńpálá dogi, tó di kúrúpe, tó di kónkólóyoko, tó di pọ̀npọ̀n náà yanran. Ìwọ̀n ìgbà tí Fẹ́mi Fálànà bá sì wà láyé, bàbá kẹ́ẹ̀pẹ́, tí Sowore ń bẹ láàyè, tí Fárótìmí ń bẹ láyé, ariwo ò ní tán nílé yín. Lórí ẹ̀tọ́ ọmọnìyàn ni mo dúró lé lórí. Ohun tó bá yẹ kíjọba ó ṣe tí ò ṣe, dandan ni ká pariwo fún wọn. Ohun tó jẹ́ ẹ̀tọ́ ọmọnìyàn tó rújú, ó yẹ ká sọ fọ́mọ Nàìjíríà. Ọ̀gá ọlọ́pàá Káyọ̀dé Ẹgbẹ́tókun, ó ti sọ repeatedly, ó ti sọ léraléra, ó ti sọ sọ́sọ́ pọ́lọ́pàá ò ní right lábẹ́ òfin wọn láti na suspect tàbí torture anybody pé kó lè jẹ́wọ́. Tẹ́ ẹ bá rẹ́ni tí wọ́n gbá létí tọ́lọ́pàá kẹ́gbà bò nígboro, ẹ dọ́gbọ́n ẹ ya fídíò ẹ̀, kẹ́ ẹ wá pe nọ́mbà tẹ́gbẹ́ tó kún fún wa, 08057000001, tàbí kẹ́ ẹ pé 08148024755, kí disciplinary committee ọlọ́pàá kí wọ́n lè dá sẹ̀ríà fúnra ọlọ́pàá bẹ́ẹ̀. Tọ́lọ́pàá bá mú ọ tí wọ́n ló yá ní police station, mọ́ ságídí, mọ́ bá wọn jà, tẹ̀lé wọn lọ. Wọn ò lágbára láti tìyàn mọ́lé kọjá ọjọ́ 2 3 kí wọ́n tó gbé ọ lọ sí kóòtù ìjọba. Tẹ́ ẹ bá lẹ́ni tí wọ́n tì mọ́lé ní police station fọjọ́ pípẹ́, ohun tó rí kó ṣe, ìwà tó rí kó hù, ilé ẹjọ́ ló ní sẹ̀ríà. Ìjọba Bọ́lá Tinubu, ẹ sọ ọ́ fẹ́gbẹ́ tó kún kó rán ni lọ sí gbogbo cell nínú police stations. Gbogbo ayé ló mọ̀ pé nǹkan wọ̀nyí ń ṣẹlẹ̀, ká tini mọ́lé fọjọ́ pípẹ́. Ààrẹ ni tó tún délé ẹjọ́, tádájọ́ gbàgbé òfin, tádájọ́ ń ṣe tinú wọn. Ọ̀pọ̀ èrò ń bẹ ní Kirikiri tó yẹ kí wọ́n fún ní bẹ́ẹ̀lì, tádájọ́ ní kó sì wà lẹ́wọ̀n. Ọ̀pọ̀ èrò lẹ̀rù ń bà nítorí pọ̀pọ̀lọpọ̀ mẹ́tọ́ wọn. Ológundúdú dé o láti máa fẹ̀tọ́ aráàlú hàn wọ́n. Ọlọ́pàá, adájọ́, wọn kì í sọ lọ́hùn, wọn kì í sọ lọ́hùn, wọn kì í ṣàlùjànú. Ẹ dákun, ọmọ Nàìjíríà, ìwọ̀n ni ẹ bẹ̀rù wọn mọ́. Àlùjànú kọ́ lọ́lọ́pàá, ìhàlẹ̀ àgbẹ̀ lásán ni pé ò ní bọ́ńbẹ̀. A lè tako ìdájọ́ adájọ́, gbogbo èèyàn ló láṣẹ láti appeal. Tádájọ́ bá dájọ́ tó rí pé kì í ṣòdodo, kò pọn dandan kẹlẹ́jọ́ gba lọ́ọ̀yà. Tó o bá lówó lọ́ọ̀yà, ẹlẹ́jọ́ lè rojọ́ fúnra rẹ̀ ní kóòtù. Òfin ti sọ pọ́lọ́pàá ò lẹ́tọ̀ọ́ láti gba fóònù lọ́wọ́ ẹnikẹ́ni. Tẹ́ ẹ bá wá rárá gidi nínú wọn tó dẹ́rú ẹ̀ wò, ẹ dọ́gbọ́n ẹ fídíò ẹ̀. Tó bá wá fagídí gba fóònù lọ́wọ́ yín, ẹ má gba fóònù ọ̀hún padà lọ́wọ́ rẹ̀. Bí ṣe fìjìláńtẹ́, bí sọlọ́pàá, wọn ò lẹ́tọ̀ọ́ láti gba fóònù lọ́wọ́ ẹnikẹ́ni. Bí wọ́n bá ti yàgbẹ́, wọ́n fẹnu ara wọn kó o jẹ ni. Ọmọ Nàìjíríà, ẹ̀tọ́ yín lológundúdú yànnàná ẹ̀. Òfin wípé ọ̀rẹ́ wa lọ́lọ́pàá, kí ló wá dé tọ́lọ́pàá ò ṣọ̀rẹ́ mọ́, táwọn alágbádá wa ń tàwọn èèyàn mọ́lé? Ẹgbẹ́ tó kun, iṣẹ́ wà lákàtà yín ní ṣíṣe. Àbòsí nílé, àbòsí lóko. Ọlọ́pàá ò ní rin iṣẹ́, sọ́jà ò ní rin iṣẹ́. Ẹ sì ní káràlú ọmọ gbébọn rìn. Gbógun bá dé, àlè rẹ nìkankan tó fẹ́ kó wa yọ. Gbogbo èèyàn ló ń mí fúnpe fúnpe, àìníbàlẹ̀ ọkàn, àìlèdádúró, okun tí ń ṣe ọmọ Nàìjíríà. À ń lọ sójúgbó, à ń lọ nígboro, ìbàlẹ̀ àyà ò sí. Bá a gbọ́ ẹ̀, bá a gbọ́, wọ́n dé o, wọ́n dé o. Ta la fẹ́ pè nígboro kọ́ wá gbani lóko? Ẹ̀yin nìkan lẹ níbàlẹ̀ ọkàn.
Ààbò sí fún gbogbo wa ní Nàìjíríà. Àwọn ẹ̀yà kan sá pamọ́ sóko, wọ́n lé ọmọ onílé, wọ́n lálejò nígbó. Mo gbọ́ pé wọ́n ti ń fira wọn jẹ baálẹ̀, wọ́n ń fi màálùú jẹ ko olóko. Olóko wá dolè, ìjọba ẹ̀sìn mọ́wọ́ lẹ́rán. Mi ò ní torí pé ẹ tì mí mọ́lé kí n mọ́ lè bá yín sòótọ́ ọ̀rọ̀. Ohun tó jẹ́ ká sọ gbogbo òfin Nàìjíríà yìí dorin, ọ̀pọ̀lọpọ̀ ṣẹlẹ̀ là ń rí táwọn ọlọ́pàá dédé máwọn èèyàn ní pópó, ká dédé tini mọ́lé láì ṣe nǹkan kan, ká fẹ́ gba béèlì kí wọ́n ní amówó wá, ká mọ́ wá dùnádùrà. Tẹ́ni méjì bá jẹra wọn lówó, èwo ni tọlọ́pàá láti tó ní gbèsè mọ́lé? Ṣẹṣẹ yín ni, sójúṣe yín ni? Ọkọ àtìyàwó jà, wọ́n wá ń gbá ọkọ létí ní station bẹ́ẹ̀. Ẹ jẹ́ kó yé kálukú, òfin bẹ ní Nàìjíríà tó de gbogbo wa. Bẹ́ẹ̀ lọ pe ọlọ́pàá, wọ́n ní mọ́tò wà, kò sépo. Sẹ́ni ìdààmú bá tọ́ sáré wọ station ló tún yẹ kó fún wọn lówó epo ni. Àìmọye èèyàn tí wọ́n ti sọ fún wọn wípé kò sí táyà lẹ́sẹ̀ ọkọ̀. Wọn á ní bẹ́lẹ́jọ́ bá lè rí táyà ọkọ̀, ẹja máa lọ. Bẹ́ẹ̀ mẹ́jọ lọ sórí káńtà, ẹni tó fẹ́ tẹ̀lé yín á ní owó ọkọ̀ ńkọ́? Owó ni kẹ̀kẹ́ hìn rere. Mobilization fees lọ́lọ́pàá ń perú owó wọ̀nyí, kò ṣàjèjì sẹ́gbẹ́ tó kún. Ìwà ìbàjẹ́ ọlọ́pàá pọ̀. Gbogbo wa là ń lọ sílùú òyìnbó. Ṣẹṣẹ ọlọ́pàá yàtọ̀ síra wọn ni? Kí ló dé tí wọ́n ń tẹ̀tọ́ àwọn èèyàn lójú? Kádédé tini mọ́lé láì ṣe nǹkan kan. Ọlọ́kadà ò gbọ́dọ̀ rìn ní pópó, ẹni tó dúró lẹ́gbẹ̀ẹ́ títì ò séèfù. Ọ̀pọ̀ ni ò fẹ́ wálé mọ́ láti ìlú òyìnbó. Ẹ̀rù ọlọ́pàá ló kù tí ń bà àwọn èèyàn ní pópó. Ètò ààbò ń jáni láyà, àmọ́ bí a sá sí. Bẹ́ẹ̀ sáré wọ police station, ọlọ́pàá ó lé ọ jáde. Àwọn alágbára lọlọ́pàá ń ṣiṣẹ́ fún, ọwọ́ akẹni tí ó gba mẹ̀kúnnù. Ìbẹ̀rùbojo ọlọ́pàá kò jẹ́ káwọn aráàlú ó dúró láti ran àwọn èèyàn lọ́wọ́ mọ́, torí tá a bá ṣoore nígbà míì, a máa dibi. Àti ráwọn tó wà ní kirikiri torí kó ṣoore fẹ́lòmíì. IG, ọ̀gá ọlọ́pàá Káyọ̀dé Ẹgbẹ́tókun, ẹ ṣàtúnṣe lórí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń wáyé. Ká débi ásídẹ́ǹtì, ká má lè ṣèrànlọ́wọ́, ká gbé wọn dọ́sibítù kó dọ̀rọ̀ ìjọba. Irú orílẹ̀-èdè wo lè yí ọmọ Nàìjíríà? Mo láksidẹ́ǹtì lórí Lagos Ìbàdàn Express Road ní 2017. Gbogbo ọkọ̀ tí wọ́n bá wa dá dúró láti gbé mi dọ́sibítù, wọn ò dúró. Ká tó rí road safety, ó tó wákàtí 3. Wọ́n là lè kú kí wọ́n tó gbé wa dẹ́kọ̀ọ́. Ẹ̀rù ọlọ́pàá ni gbogbo wọn sì ń bà. Ọmọyẹlé Sowore ó ló yẹ kẹgbẹ́ tó kún ó ti retire níbi iṣẹ́ ọlọ́pàá. Ó ní illegal duty ló ń ṣe. Kàkà kíjọba ó ṣàlàyé ìdí tó fi yẹ kẹgbẹ́ tó kún ó sì wà nínú iṣẹ́ ọlọ́pàá títí dàsìkò yìí, ṣe ni wọ́n lọ ti Sowore mọ́lé. Gbogbo ayé wa mọ́wọ́ lẹ́rán, kálukú wò ṣe sí wọn. Ọlọ́pàá ló lẹ́jọ́, ọlọ́pàá ló ń dájọ́. Bọ́lá Tinubu, níbo là ń rè? Ẹ pé Sowore lẹ́jọ́, ká tún wá gba béèlì ẹ̀yẹn tó dogun. Àwọn ohun ìdúró tẹnikẹ́ni ò lè rí ládájọ́ tó ń béèrè lọ́wọ́ Ọmọyẹlé. Ẹdúró nọ́sọ̀mọ Nàìjíríà ò ti rógo. Ìgbàgbọ́ ọmọ mẹ̀kúnnù ò sí nílé ẹjọ́ mọ́. Ìjọba Bọ́lá Tinubu yìí tún sára ọ̀tọ̀. Alàgbà Bọ́lá Tinubu, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìwọ ni mò ń ké sí o. Ẹ pẹ̀lẹ́ o. Ẹ ti gbàgbé gbogbo ìlérí yín ní 1994 nígbà táwọn ọlọ́pàá ń lé wa kiri, tílé ẹjọ́ ń da gbogbo wa láàmú lórí ẹjọ́ Abíọ́lá. Bá a ti ń yí wọn sébè nígbà yẹn ni wọ́n ń yí wa síporo. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà làwọn ọlọ́pàá tì wá mọ́lé, wọ́n gbá Abíọ́lá lọ sílé ẹjọ́, wọ́n dá padà sínú ẹ̀wọ̀n fódìndí ọdún 5. Ó yẹ kí Bọ́lá Tinubu ó rántí páwọn ọlọ́pàá níjọba ń lò tí wọ́n fi wọ́n ń dààmú wa, tíjọba Abacha ń fadájọ́ Abíọ́lá níyà ṣáá. Ọdún gorí ọdún, oṣù ń gorí oṣù, Abíọ́lá sì wà látìmọ́lé. Àwọn adájọ́ Nàìjíríà ò rẹ́jọ́ dá. Ayé ti bàjẹ́ jìnnà, ayé pẹ́ tó ti polúkúrú muṣu. Ah, Bọ́lá Tinubu, kí ní ṣe tẹ́lẹ̀ mójútètò ìdájọ́ Nàìjíríà? Délé Aláké, Fáyẹmí, Adéyẹyè, ṣe ti gbàgbé nù? Ọ̀rẹ́ wa Délé Mọ̀mọ́dù, onígègé àrà tó gbójú tó gbónu, kí ló wáá dé tẹ́ gbàgbé ìtàn? Mo.
Rò wípé dídé tí Bọ́lá Tinubu déjọba, àtúnṣe ìwà ìkà yìí ló yẹ kó bójútó lórí ọlọ́pàá àtètò ìdájọ́. Ṣó tún yẹ kírú Bọ́lá Tinubu ó wà níjọba káráyé tún máa lọ́gùn, ká sákiri sákiri láyé sọ́jà, káyé tún dayé olóṣèlú, ká tún máa dọwọ́ bojú ká tó sòótọ́ ọ̀rọ̀? Bọ́lá Tinubu ò Bọ́lá Tinubu, Ṣètìmà, ẹgbẹ́ tó kún, tó bá ṣe pówó wọn ni ọ̀bá tó kíjọba fowó kówó ọlọ́pàá, ẹ ṣètọ́jú tó bá yẹ fọlọ́pàá, káwa máa láṣejù nínú olóko pẹ̀lú wọ̀fà. Ṣé bẹ́ẹ̀ gbọ́gbé wọn lẹ́nu ọjọ́ 3 yìí o, àwọn tó ti fẹ̀yìntì nínú iṣẹ́ ọlọ́pàá. A gbọ́ péjọba Tinubu ò fún wọn lówó ìfẹ̀yìntì tíjọba ti jẹ wọ́n tipẹ́tipẹ́. Látàyè Jonathan láyé wọn ti dá a mọ́, látàyè Buhari ìjọba ò tọ́jú ọlọ́pàá, ayé tó dayé Bọ́lá Tinubu wọ́n tún kọ̀ǹtínú ìyà. Àìmọye bàbá, àìmọye màmá tí wọ́n lò 35 years lẹ́nu iṣẹ́ ọlọ́pàá, gbogbo owó tí wọ́n rí ni wọ́n fi rán ọmọ wọn lọ sí sùkúù. Ẹlòmíì ò lè kọ́lé tó fi parí iṣẹ́ ọba. Ọ̀pọ̀ ọlọ́pàá ò ní mọ́tò ara rẹ̀ yàtọ̀ sáwọn tí ń ṣe yahoo. Àwọn ọmọ ọ̀hún tí wọ́n fi gbogbo ìgbésí ayé wọn tọ́ lẹ́nu iṣẹ́ ọlọ́pàá, wọ́n jáde tán, ìjọba ò fún wọn níṣẹ́. Ọjọ́ alẹ́ tó yẹ kí wọ́n máa jẹ jọ̀lọ́ọ̀fù ọmọ, ebi dé, ebi ń pa bàbá. Ọ̀pọ̀ rìtayarì nínú ọlọ́pàá ló kú sórí àìsàn nítorí wọn ò rówó róògùn. Ìkà ni yín, ìjọba àpapọ̀. Ìjọba Bọ́lá Tinubu, ẹ̀ tọ́jú ọlọ́pàá, kí ló dé? Ní jọ́síjọ́sí, ọ̀fẹ́ ni kóńdó, ọ̀fẹ́ ni bẹ́líìtì wọn, ọ̀fẹ́ ni bàtà pẹ̀lú yúnífọ́ọ̀mù, ọ̀fẹ́ ni wọ́n ń gba bẹ̀rẹ́ẹ̀tì. Bọ́lá Tinubu, ah, Ṣètìmà, kí ló ṣe? Ẹgbẹ́ tó kún, ìkà ni yín, ìkà ni yín. Ọlọ́pàá tó lò 35 years ní service, ó fẹ́ gba gratuity, ẹ fún ní ₦2 million. Ah, ìkà ni yín. Kò tówó tẹ́ fi mu tíì lọ́fíìsì lójúmọ́. Àwa ń bú wọn pé wọ́n ń gba rìbá, wọ́n ń tajà lórí títì. Àwa ni wọ́n ń ṣẹ́wó fáwọn onímọ́tò lójú ọ̀nà. Federal government, Bọ́lá Tinubu ò Bọ́lá Tinubu, ẹ ṣàtúnṣe lórí iṣẹ́ ọlọ́pàá kẹ́tọ́ ààbò lè bá àmúnádóko. Nigerian Police Force, ẹ ṣàtúnṣe. National House of Assembly, ẹ ṣàtúnṣe. Ilé ìgbìmọ̀ asòfin alábẹ́sẹ́kẹ́lé, ẹ ṣàtúnṣe. Ọmọ Nàìjíríà lápapọ̀, ẹ ṣàtúnṣe. Ǹjẹ́ tí ẹ gbọ́ pé international passport ti di ₦100,000? Èyí tó jẹ́ 64 pages, ìyẹn ti di ₦200,000. International passport, ìwé ìrìnnà, ìwé ìdánimọ̀, international passport, ó ti di ₦100,000. Èyí tó jẹ́ 64 pages, ó ti di ₦200,000. Ẹ fẹ́ ṣe second term, ayé sì nira kokoko bí ojú ẹja. Ah, Ológun Dúdú sinmi ná, ọ̀rọ̀ tí ì tó sọ ó kù díẹ̀. Àtúnṣe gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀ ló lè mú wa dúró, ló lè mú wa dúró, ló lè mú wa tẹ̀síwájú lórílẹ̀‐èdè yìí. Àtúnṣe ààbò lórílẹ̀‐èdè yìí lológun dúdú ń béèrè fún. Orin ọlọ́gbọ́n ni, kì í sọ̀rọ̀ ìjà. Apá kejì ń bọ̀ ṣá o. Tí wọ́n bá bí yín léèrè wípé ta ló kọrin ewì sínú àwo, kẹ́ ẹ sọ pé Kúnlé Ológun Dúdú ni. Èmi Kúnlé Ológun Dúdú, ọkọ sọ́jà, ọkọ òṣèlú, ọ̀kan ṣoṣo ọmọ líle tó du àbí irúnmọlẹ̀ tí pèdè àrà.